Aláròye máa wí o.
Àwọn ọlọ́pàá kan gba ìgbéga ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbófinró 16 ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Alámùtù Abiodun àtàwọn ikọ̀ alámòójútó rẹ̀ fi okùn tuntun sí lápá gẹ́gẹ́ bí wọ́n ṣe fún wọn ní ìgbéga sípò Chief Superintendent of Police CSP. Ní nǹkan bíi aago 10 àárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí ní ètò náà wáyé níbi àpéjọ olóṣooṣù wọn ní Eléwéran lábẹ́òkúta tí í ṣe olú ìlú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Wámúwámú lẹ́sẹ̀ ẹbí, ará, ọ̀rẹ́, alábàáṣe àtàwọn oníròyìn pé síbi ètò ìṣenilóge sípò gíga tuntun náà. Gẹ́gẹ́ bí SP Ọmọlọ́lá Òdútọ́lá tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe sọ, ó ní okùn apá àti àmì tó ní ẹyẹ àṣá àti ìràwọ̀, èyí tí wọ́n ń pè ní Federal Chief, tí kò sì rọrùn láti rí yàtọ̀ sí àwọn agbófinró tí wọ́n bá kún ojú òṣùwọ̀n, tí wọ́n pé lórí, tí wọ́n sì jáfáfá ni wọ́n fún àwọn 16 ọ̀hún. Díẹ̀ lára àwọn tí wọ́n gba àgbéga tuntun yìí ní CSP Salami Morufu Àkànbí tó jẹ́ olórí ikọ̀ ayárabíàṣá SWAT, Taiwo Ọ̀pádìran, Fatoberu Oyèkánmi, Thomas Udegbo, Edward Okosun, Anthony Ọmọtọ́ṣọ́, Fẹ́mi James Ekemọdé àti Sanni Kẹ́hìndé. Lásìkò tí wọ́n ń fún wọn nígbéga náà, kọmíṣánná gbà wọ́n nímọ̀ràn láti túbọ̀ tẹra mọ́ iṣẹ́ kí wọ́n sì ṣiṣẹ́ lórí ìdàgbàsókè ara wọn. Ó ní kí wọ́n wá ọ̀nà bí wọn yóò ṣe kàwé sí i, kí wọ́n kẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tuntun lórí iṣẹ́ wọn, kí wọ́n má sì ṣe sún sẹ́yìn níbi ẹ̀kọ́ yòówù tó bá lè ràn wọ́n lọ́wọ́ lórí ètò ààbò. Bákan náà ló rán wọn létí pé kí wọ́n máa tẹ́tí lórí lílo ìmọ̀ ẹ̀rọ láti gbógun ti ìwà ọ̀daràn gẹ́gẹ́ bí ìwà ọ̀daràn ṣe ń fojoojúmọ́ ràn mọ́ bí òṣùpá báyìí. Ọ̀gá ọlọ́pàá yìí ni àwọn kò ní fààyè gba ìmẹ́lẹ́ àti fífi ọwọ́ yẹpẹrẹ mú iṣẹ́, nítorí bẹ́ẹ̀ ló ṣe yẹ kí wọ́n gbájúmọ́ iṣẹ́ àti ipò tuntun wọn yìí, kí wọ́n ṣe é bí iṣẹ́ pẹ̀lú ìwà ọmọlúàbí, ìfẹ́ ìlú àti ìbọ̀wọ̀ fún ètò ọmọnìyàn. Àwọn ọlọ́pàá tí wọ́n fún ní ìgbéga náà dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná. CSP Salami tó sọ̀rọ̀ lórúkọ àwọn yòókù ní àwọn ń ṣèlérí pé àwọn kò ní káàárẹ̀ ọkàn lójúnà àti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú ní ìbámu pẹ̀lú òfin iléeṣẹ́ ọlọ́pàá. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.